Brain tẹ̀rí yẹn, ó yẹ kẹ́ máa fi hack gbogbo àwọn senator, ká wọ́ owó wọn kúrò níbẹ̀, ká fọwọ́ ṣe Yorùbá Nation. Ẹ lọ ṣe yẹn. Owó 10 kọ́bọ̀, 20 kọ́bọ̀ tá à ń gbà níbí báyìí pẹ̀lú àwọn ìyá dáadáa. Ó yá, Koiki gba £10, £20, £50. Èèyàn méjì látijọ́ ta ti ń parọ́ ká fẹ́ ṣe flag nísìnyí, èèyàn méjì péré ló sì send owó àti kọ́ sílẹ̀. Tó o bá pé owó ta fẹ́ fi ṣe á wà níbẹ̀. Ìjọ tó bá pé màá ṣe àsẹ́ndẹ̀ sí Nàìjíríà. Mo kí Mr. Rotimi, ẹ bá mi gbọ́ wọlé, share but ẹ share pa mi, ẹ miss mi ni. Mo ní mi ni the voice, torí pé wèrè Nigerian government tá à ń sọ fún òun làwọn Boko Haram nísìnyí, wọ́n ti ń tẹ̀sí Tinubu lójú. Ẹ jẹ́ n sáré show yẹn torí pé mo ní fóònù mi ti máa fi ṣe, so ẹ jẹ́ n sáré show ẹ̀ fún yín. Wọ́n ti gbà sí fún Tinubu. Àròlé kí ló ń pẹ́ lẹ́rìn? Bẹ́ẹ̀ ni, mad people all over the place. À ń jókòó sí bíbá, à ń sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́, kò work. Ó ń work ni mo ń jókòó sí bíbá. 10 years ni mo fi serve Nigerian community, mo ò gba £1 lọ́wọ́ wọn. Òun ni bàbá Adébóyè sọ pé spirit ní problem Nàìjíríà. Kọ́lọ́n kó wà pẹ̀lú bàbá yẹn. Ẹ mọ̀ kó lójúmọ́ mò ń pe orúkọ bàbá Adébóyè. Ẹgbọ́n kan tí bàbá Adébóyè sọ, gbogbo ẹ̀ náà lẹ ti gbọ́ lọ́dọ̀ àwọn media wa. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi àwọn Boko Haram. Ẹ follow mi lórí Twitter, àwọn ọmọ Biafra nìkan ló ń follow wa. Adẹ̀gbọ́n Biafra ọmọ kan, àwọn kan ní kò ń ṣọmọ Ìgbò, tó sọ pé òun máa poison gbogbo ọmọ Yorùbá tó ń gbé ní Canada, àti gbé ojú ẹ̀ síta. Ẹ kò mí pé torí à ń support wọn, èyí tó bá náà máa pa wá, ẹ àwọ̀ ò ní pa bọ̀, àwọn orúmọlẹ̀ ó yẹ yín, òun la máa rán sí. Wọ́n ti gbójú ẹ̀ síta. Kò wá ń ṣe gbogbo Biafra ni à ń sọ̀rọ̀ ẹ̀. Ẹja gbọ́n tí àwọn ọmọ wèrè Boko Haram. Àwa lẹ lè lẹ̀dímọ́, ẹ lọ lẹ̀dímọ́ Boko Haram lórí TikTok, kẹ́ lọ máa gbá sí fún wọn níbẹ̀. Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀gbọ́n kan tó sọ ní bíbá, ó dà ń pélé lọ́ fi bú Tinubu. Ó yá, kí ló sọ? Ẹ jẹ́ n fún ní volume. Ó ní wáńkà Tinubu. Ẹ gbọ́, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ọ̀dà, ẹ jẹ́ n tún pílẹ̀ lẹ́ẹ̀kan sí. Ok, ó yá. Ok, ẹ̀yin tẹ́ wà níbà, mò ń bọ̀. Ẹ jẹ́ àfihàn sí plane kẹ́ lè rí background yẹn dáadáa. Ṣé gbọ́n kan tó sọ? Wọ́n ní Tinubu wáńkà. Ẹ lẹ̀dí mọ́ àwọn eléyìí, Kóìkì lẹ̀ ń lẹ̀dí mọ́ àtàwọn àwa world media. Ṣé gbọ́? Wọ́n ní Tinubu wáńkà, àwọn terrorists, Tinubu wáńkà. Ẹ gbọ́, inú Nàìjíríà lọ́wọ́ tó ti ń threaten Tinubu yìí. Ṣé ń gbọ́? Wọ́n ní Tinubu wáńkà, Tinubu wáńkà. Ok, ó dáa. Ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà, ẹnu ẹ̀ ní gbogbo wájọ wà. À ń sọ fún yín lójoojúmọ́ pé àwọn people yìí mean business. Ẹni Kóìkì shut up. Ó dáa, ẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ ká lọ gbọ́ kejì. Ìkejì yẹn, owó ló ń display. Owó tẹ́ ẹ̀ fún èmi, ẹ máa fún Boko Haram. Boko Haram ló máa gbowó lọ́wọ́ yín. Ṣẹ́ni ẹ̀ fi fún wa lówó? Ẹ̀yin tẹ́ lówó ni mo sọ o, kò ń ṣàwọn mẹ̀kúnnù tá à ń struggle. Kẹ́ gbé owó síta ká fi ṣe Yorùbá Nation. Ẹ máa kówó jẹ. Boko Haram ló máa kidnap ẹ tó máa fún wọn lówó. Ẹ wo owó tẹ́lẹ̀ gbé dání nísìn, Ọlọ́run ló máa yẹ millions of naira tó wà lọ́wọ́ ẹ̀ báyìí. Kí ló ṣe tó ṣe? Kí ló ṣe ẹ̀? Má disgrace laptop yìí, laptop yìí kọjá bẹ́ẹ̀. Ó yá, mò ń bọ̀, ẹ já refresh ẹ̀. A ní kẹ́ mówó jáde, ẹ náà mówó jáde, no problem. Àwọn tó máa gbowó lọ́wọ́ ẹ̀ lílé. Ó yá, ẹ wòran. Ṣẹ̀rí owó tó gbé dání? Kí ló wà lọ́wọ́ ẹ̀ yẹn? Singogara ngbẹ́gàlà ngbẹ́gà sẹ́ńgógá gbàngbẹ́là gbàngbẹ́là. Ṣẹ̀rí owó tó gbé dání? Terrorist lórí TikTok, terrorist lórí TikTok. Kóìkì lẹ́ lè lẹ̀dí mọ́. Ẹ̀rí náà.
A ce ba zan huta ba, na nema a ce ba zan samu ba.
Ọba bíbà bẹ́ẹ̀ dá comment anyhow, àfi kí má rí màá rún ẹ sílé. Terrorist lórí TikTok, wọ́n display. So DSS ò lè trace IP address wọn kọ́ mọ ibi tó ti operate nínú Nàìjíríà. Inú Nàìjíríà làwọn ilé wa. Mo kí ẹ, ọmọ Bọ́lájí Abdullahi, ẹ gbọ́ wọlé, share button. Ẹ lọ pa àwọn èèyàn wọlé pé mo ti dé. Ẹ lọ pa àwọn èèyàn wọlé pé a ti dé. Ẹ jẹ́ ká play anthem wa gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá. Mo kí gbogbo lélẹ̀ nǹkan sí ẹ. Mo ní ẹni media tó dáńtọ́ dáadáa, tó dúró, tó dúró tán to the last. In tó bá máa gbà la máa fún ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, but a máa kọ́kọ́ educate ara wa.
Torí pé education ló wà important. Ọmọ Yorùbá mẹ́rin ó ti wà lẹ́wọ̀n bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí ní UK. Ó ì tí gbọ́ ìbọ̀lẹ̀ yìí wà látàárọ̀. Yorùbá mẹ́rin lórí ọ̀rọ̀ immigration. Ṣe mọ̀ pé immigration ni topic tá à ń bá lọ? We can't see it. Tí o tẹ́ bá lè rí, kí ni kí n ṣe sí yẹn? So ẹ sí lórí Facebook mi, ẹ sí lórí Twitter, so ẹ mọ̀ pé mo ti post lélẹ̀ látàárọ̀. So dandan ni pé kẹ́ rí ní bíbà. Ẹ lọ wá lórí social media tẹ́ bá ti rí. Mo ní kẹ́ máa tẹ̀lé mi, kẹ́ yé máa tẹ̀lé àwọn fracas, àwọn oríṣiríṣi tó ń lọ lórí social media. Tẹ́ ẹ bá ti rí, ẹ lọ, ó wà lórí social media mi, ẹ lọ síbẹ̀. Mo ti post already, a kàn fi wọ̀nyí ni. So ẹni tó bá rẹ, má bínú. Ẹ jẹ́ ká play anthem wa ká lè tẹ̀síwájú torí àsìkò. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Pastor Mo, mo kí yín, ájú wa ṣe. Gbogbo ẹni tó bá ní Yorùbá ò ní bọ́ nínú Nàìjíríà, ìdààmú tó kó wa sí ẹ, Ọlọ́run Elédùmarè, gbogbo yín pátá lọ́lọ́run máa ṣèdájọ́ fún. Dizima, mo kí ẹ. Peter George, mo kí yín. Ẹ tẹ bá ti rí ìdẹ́wọ̀ yẹ kẹ́ ti rí fídíò yẹn, ó wà lórí social media mi, mo ti post ẹ̀ lẹ́yìn about one hour ago. Ẹ ní ká play anthem wa ká lè máa tẹ̀síwájú, ká máa mú ní létòlétò, torí double dosage ni. Tí bá ti miss program kan, double dosage ni máa fi fún yín, torí pé ẹ ní ìdẹ́ni tó máa fún yín ní double dosage, torí a ti bẹ̀rù jù. Ìjáyà ló fẹ́ pa wá. Ikú ò tí ì dé, a ti ń bẹ̀rù kú. Ikú kan dẹ̀ pa gbogbo wa. Àwọn tí kú máa pa làwọn tó ń dalẹ̀ ọmọ Yorùbá. Obìnrin ni, ọkùnrin ni, arúgbó ni, inú omi ló wà ní, orí òfurufú ló wà ní, ẹ àjẹ́ ni, oṣó ni, Christian ni, Muslim ni, gbogbo yín pátá lélẹ́dùnmarè máa mú mọ́lẹ̀, torí pé kò jẹ́ kí ìrìn àjò yìí kó pẹ́. But àwọn olórí burúkú olóṣèlú, wọ́n fi wá play kite, wọ́n fi wá play tẹ́ntẹ́. Ẹ rántí tẹ́ntẹ́, tẹ́ntẹ́, tẹ́ntẹ́? Ẹ ń fi wá play kite. Ẹ rántí kite? Ó máa sá kite mi, máa lọ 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 lọ, àròpọ̀ ti lọ ní ànírímọ́, á dẹ̀ tún padà wá. A ní kí gbogbo àjọ gba Yorùbá nation, ká kúrò ní Nàìjíríà, kí ìyà lè máa jà àwọn èèyàn, kó stop. Security, immigration. Orí immigration mo ti máa bẹ̀rẹ̀ program lẹ́nìí. Àwọn mẹ́rin wọ́n ti wà lẹ́wọ̀n báyìí, ọkùnrin mẹ́ta, obìnrin kan. Ó dà pé Mọ̀ṣúra, ẹ má yẹ kí n gbórúkọ lórúkọ, gbogbo ẹ̀ ní máa sọ fún yín nírọ̀lẹ́ yìí. Ẹ já play anthem wa. Mo kí bàbá Akíntóyè, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ẹgbẹ́ ó lè share button, kẹ́dẹ̀ like ẹ̀. Èèyàn mẹ́ta péré ló chì like. Kí ló dé? Ẹ̀ ń bá wa jà ni. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí àwọn family mi náà, mo dẹ̀ kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ Oòduà, mo kí tilé tó jẹ́ àwọn mọ̀lẹ́bí tó dúró tán pé ah, ntí ẹ mọ̀ pé àwọn yín lọ mi ẹ, mo ti kì wọ́n láyà gan ni, torí wọ́n mọ̀ pé tọ́mọ yìí bá lọ kí làwọn àbí bọ̀ wá ní no, kàkà kó kẹ́, àwọn náà dúró tì lẹ́yìn pẹ̀lú àdúrà. Ẹ̀yin lẹ máa kẹ́. Gbogbo ẹni tó bá ní máa kẹ́, ìwọ ló máa pa ẹ́. Obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, tó bá porí mi lẹ́ni wẹ̀, ìwọ ló máa pa ẹ́, torí pé jẹ́jẹ́ ni mo jókòó mi tí mò ń bá rìn àjò mi lọ ní London kó tó di pé àwọn nǹkan kan àmọ́ tó fà wá. Jẹ́jẹ́ ni mo jókòó. I can live in this country peacefully. Mo ní in tó jẹ́ káwa pẹ́ ká fi gbàwé ẹ, ẹni tó o bá fẹ́ go through that, Ọlọ́run má jẹ́ kẹ́ kó bára yín tú. Kí ni mo ẹ jẹ́ aṣáájú, ẹ jẹ́ play anthem ká lè wọnú ètò. Bàbá mi Kúnlé Ṣítà, mo kí yín, mo kí gbogbo ọmọ Yorùbá. Àti ní èlò, kí ni mo sọ? Ẹ gbàgbé £17. Àwọn kan ti da, mo ti tọ́jú ẹ̀. Ẹ kò ń ṣòwò tá a máa ná nínú 500 owó flight kékèké. Bó bá dẹ̀ jẹ́ pé ńlá la máa ṣe ní 1,007, owó yàn tí ì pè ẹ 750 kan, 1,000 kan, mo ṣàmọ̀ èyí tó ṣàjẹ́. But èèyàn méjì, ẹ̀gbọ́n mi kan wọ́n máa wà lórí program, wọ́n fún wa ní 50. Ẹ̀gbọ́n mi kan náà ní outside London náà, ní outside Europe, wọ́n send £17. Tẹ́ bá ṣe ń fún wa, a máa kọ sílẹ̀. Tó bá ti pé, a ṣe flag. Ẹ̀yin tẹ́ wá ń lé, ẹ má jẹ́ kó disturb brain yín pé wọn kò ní bọ́ sí, ó máa bọ́ sí, ìjọ ló máa bọ́ sí. Atẹ́gùn tó ń fẹ́ ni ṣẹ́rí atẹ́gùn ẹ, òun ní Yorùbá nation, ó máa fẹ́ kún anybody lára. Àwọn tó ń dìlé ẹ̀, tó ń tẹ̀lé Tinubu, ojú wọn fẹ́ tó já. Gbóhùn sókè. Fúnlẹ̀ wá forílẹ̀ ìbí wá, kàgbéga, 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 ìgbàgbọ́ ni láti bẹ̀rù. Ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan ní ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lè tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun àtòhun tó. Ẹ̀yin ọmọ Odùduwà, mọ Oòduà dìde, bọ́ sí ipò. Ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní, àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mr. Perry Dosunmu ní lórí Yorùbá Nation, a máa ṣàṣeyọrí láṣẹ Èdùmàrè. Ó lè wà delay, ó lè máa dàbí pọ́npẹ́ lójú, ó lè dàbí pé kò ní bọ́ sí rárá, torí ẹlòmíà give up nínú ìrìn àjò yìí. Ẹ má blame wọn. Ẹlòmíà náà wọ́n ṣe mọ́. Kóìkì, ọ̀rọ̀ yìí gbogbo yóò yé mi jáde. Ìwà sọ̀tọ̀hún, eléyà sọ̀tọ̀hún, àtẹ̀mọ́ jẹ́ ká gbàgbọ́. Ẹ má jẹ́ kí gbogbo yẹn kó distract yín. Kò ń ṣe lénìí ní irú ẹ̀ tí ń ṣẹlẹ̀. Ìtọ́lọ̀ fi kí àwa ni pé a ti wà ní another era. A sì ní era àwọn bàbá Adébánjọ, a wà ní era the new gen. Kí lẹ máa ń pè ẹ̀ràn kémi ò dá kankan mọ̀? Gen kí lẹ máa ń pè? Ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Mo ní kẹ́pẹ́ àwọn èèyàn wọlé. Akin Games, mo kí yín, mo kí ní gbogbo ìlú Ìbàdàn, mo kí gbogbo ọmọdé pátápátá. Ta ló ń pè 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 pè? Bó ṣe jẹ́ bàbá ti wọnú program báyìí tí program ti ń wọlé lọ, ẹ má bínú. Ẹ lọ, kí ló ṣẹlẹ̀? Ok, ń ṣàwẹ̀ ns lágége. Ok, alright then, ok, alright. Àwọn ọmọ wa náà ń ṣe awareness kékeré kan lágége báyìí báyìí báyìí, so wọ́n fẹ́ kí n gbé ara ń ta ṣe ń sọ pé I need the device, laptop yẹn nísìnyí, ká connect lẹ́sẹ̀kẹsẹ̀ ní sọ́yẹ́ kí n lọ ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí page Àlùkà. Mo kẹ́yìn Gen Z. So Àlùkà náà wọ́n wà live lọ́wọ́lọ́wọ́ báyìí táwọn ṣe awareness kékeré. Àwọn dúró tán. Ṣe rántí pé àwọn Agége yẹn náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ rally kékeré kan nígbà yẹn? Èyí kan á máa bẹ̀rù, ẹ máa bẹ̀rù, ẹ máa bẹ̀rù. Àwọn kan ló ti jáde lọ́tí abájọ òun ló ń pè mí látẹ̀ǹkan yẹn. Gbà tó get me sórí eléyìí ló pè sórí eléyìí emergency. Mò ń bọ̀. Page ẹ̀dà ní bíbá ọ̀nà àpòrí page ẹ̀ ló ti máa gbé. Right wa ni tá à ń ṣe, kò ní àní láti bẹ̀rù. Sọ jẹ́ kí n wo ohun tó ń ṣe lọ. Wọn náà bá ń dúró tì wọ́n. Òun ló ń bá lọ yìí. Ó dà pọ̀ òun lélẹ́yìí. So ó dà pọ̀ òun lélẹ́yìí. Ẹ yẹ ká kọ̀ máa wò lọ díẹ̀ díẹ̀ níbí báyìí.
Ẹ wò, ẹ ṣeun ìyá wa, kò ní bàjẹ́ fún yín. Ọlọ́run á mú wa dé.
Awareness tó ń bá lọ nìyẹn. Ẹ ká ṣe máa wò lọ, mò ń bọ̀. Door to door ní tá à ń sọ pé ká máa ṣe leléyìí o. Door to door, door to door. Ẹ já gbọ́. Ibo ni speaker mi wà? Did you take my speaker? Where is it? I need it, please. Abára tí mo ṣe ń wà látẹ̀ǹkan. Can I have a place? Network wọn ò dáa. Àwọn kan á máa gbéra wá máa risk life. Ẹ̀yin kan á jókòó sórí social media. Àná mo ní go through details ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ kékeré. Ọlọ́run adé máa fún wọn ṣe bó ṣe ń gbìyànjú. Wọ́n wá káàkiri báyìí nísìn. Kí làwa fẹ́ fi ràn wọ́n lọ́wọ́? Àwọn Agége lélẹ̀, rally kékeré lélẹ̀. Kò dìgbà tí rally bá di gbẹgbẹgbẹgbẹgbẹ. Door to door awareness òun ló ń bá lọ yìí. Mo ti dárúkọ lẹ́ẹ̀kan, ẹ̀ follow program ni bàbá mi. Mo ti dárúkọ pé ẹ wà lára àwọn tó fún wa lówó. So awareness kan ló ń bá lọ yìí nísìn. So we need to continue to encourage the people back home. Right wa ni bọ́lọ́pàá bá dá wọn dúró nísìn, ẹ máa polóyè Ìgbòho, à ń yanjú ẹ̀. Ọlọ́run adé bá wa yanjú ẹ̀. À ń bọ̀sibọ́sí tọ́ọ̀ bá ti dà lúrú.
Tọ́ọ̀ bá ti dàrúrú, tọ́ọ̀ lọ fọ́ ṣọ́ọ̀pù oníṣọ́ọ̀pù. Right, live lẹ́ ń wò báyìí. Ṣẹgbọ́n wọn ní Kóìkì ti gbé live, wọ́n ti gbọ́ pé Kóìkì ti gbé. Ọlọ́pàá ò lè mú wọn, ẹ̀tọ́ wa ni. Ṣẹyẹ ká gbé sí speaker ńlá eléyìí ká kọ́kọ́ máa gbọ́ ná. So torí pé à ń transmit ẹ̀ báyìí ni, ẹ ní bínú, ẹ jẹ́ ń pa noise torí reflection. So kájọ máa ṣìwò báyìí for now. A dúpẹ́ lọ́wọ́ wọn. Ń bọ̀, ẹ jẹ́ ó dà kó ti connect wọn bọ̀. Ń bọ̀, ẹ má bínú. Ṣé Bluetooth mi ti? Can you remove your Bluetooth from this? Eh? Cause kò pick tọ̀dọ̀ tèmi. Ok, ó yẹ ẹja padà. Ẹgbọ́n pọ̀ ti gbọ́ pé Kóìkì ti gbé, inú wọn ti dùn bẹ́ẹ̀ pẹ́ ẹ̀hẹ́n, ọkàn wọn balẹ̀ pé tọ́lọ́pàá bá tẹ̀ máa mú wọn wájọ mímì àti wọn ni. Ọlọ́pàá ò dẹ̀ lè mẹ́ anybody. Ṣẹ̀jẹ̀ ká jọ máa wo eléyìí lọ́nà. Switch off that light for me so that kí káwọn èèyàn wá lè máa ẹ jẹ́ eléyìí ní ká ṣe máa wò lọ́nà ẹ̀ kémi dẹ̀ máa sọ̀rọ̀ lé lórí. These are the kind of work we can do to kickstart. Àwọn ò lè máa wà online káwọn kan fẹ́ ṣiṣẹ́ offline, káwọn sọ fún wọn pé kò sí opportunity fún wọn. Tẹ́ ẹ̀ bá rí dáadáa, màá share lọ sí, ẹ jẹ́ n lọ sórí page Àlùkà because mo ti log in kò fún mi l'access sí page ẹ̀. Ṣẹ̀jẹ̀ ń wọnú page ẹ̀ lọ, màá gbé lọ sórí. So ẹ bá wa lọ share. Àwọn bá ṣe lọ nísìn, èmi ń bá ṣe lọ níbí báyìí. Àwọn wà powerful jèmi lọ torí pé àwọn wà on the ground, and that's the only way we can help them. Kò wá ṣe pé káwá máa condemn àwọn èèyàn. Lagos State, Agége lọ́wọ́ àyè, ẹ jẹ́ ká encourage wọn. Tí bá ti share link yẹn, gbogbo èèyàn ní kó lọ gbé kó share. Intelè fi help wa nìyẹn. So mo máa share sórí orí page mi nísìn torí wọ́n mọ̀ pé tí Kóìkì bá ti gbé, ẹ̀hẹ́n, ó ti yé yín. Network yẹn ò dá púpọ̀. Let's help them. Wọ́n ọ̀dàlúrú. Ẹ ṣé gan. I am soapy. This is the way we can get the message to our people, by the awareness leaflet. Òun náà fáwọn èèyàn ní leaflet. Ẹ̀yìn májì tó bá yẹ pa ní bóyá pé mo ní 500 flag nísìnyí, èmi máa kó fún wọn nísìnyí. Bó ṣe ń lọ nísìnyí, wọn máa ara ẹ̀ náà ni. Ẹni tó bá gba flag, inú àdùn, àìtọ́jú ẹ̀ pamọ́. Ìyẹn la ṣe ní kẹ́ support wọn náà fi kówó jẹ. Mo mélòó la fi kó jẹ? Ṣòwò yẹn náà la ti ń jẹ láti 24 years tí mo ti wà ní UK. Ṣòwò Yorùbá Nation yẹn náà la ti ń kó jẹ. A ní kẹ́ fi gbogbo yẹn sílẹ̀, kẹ́ má dá àwọn wèrè àti asínwín lóhùn, àwọn tó ọmọ tó ń pè ní jàgbára. Ohun OBJ ni mò ń gbọ́ yẹn nísàlẹ̀. So mo ti fẹ́ share link yẹn síta properly. Ẹ lọ sórí page wọn yẹn nísìn, ká lọ bombard ẹ̀ pé Yorùbá Nation la fẹ́. That is what we should be doing. Bó bá wùn yẹn, tẹ̀ kúrò lórí tọ̀dọ̀ tèmi, kẹ́ lọ sórí page yẹn gangan, kẹ́ lọ wò níbẹ̀. They are not gonna be there forever. It's just probably maybe another few more hours. Ká fi support gbogbo wa pátá nísìnyí. Link yẹn mo ti ń share sórí page mi. Ẹ lọ sórí page mi nísìnyí, kẹ́ lọ pick ẹ. A dẹ̀ máa share sínú àwọn inú comment section. Ah, gbogbo wa la ní role láti play. Fúlàní ń dẹ́rùbà wá lórí TikTok, àwọn ò lè dẹ́rùbà, a lè fi Koiki Media dẹ́rùbà Fúlàní. Tábà ti lè fi Koiki Media dẹ́rùbà Fúlàní, then we are in problem. Tábà ti lè fi ọ̀rọ̀ Yorùbá Nation fi dẹ́rùbà wọn, then what is the reason tá a ṣe ń ṣe Yorùbá Nation? Kí ta nìyẹn tó ń disturb bẹ́ẹ̀? Ta ni Rabiu? Ń bo nìyẹn ti wá? Ta ni bàbá ẹ̀? Mò ń bọ̀. Àwọn máa lè àwọn tí Fúlàní ti báyà wọn sùn kọmọ tí ń rí pé ẹ ti ń tákùnyàn kan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ tó kọ. Ok, mo ní láti ti response, a kò máa yọ kúrò lórí platform sọ ẹ. Mo ti rí tẹ bá ṣáà ti máa rí wọn bẹ́ẹ̀, ṣáà máa tag ara yín, máa pick ẹ̀. Mo ti yọ wèrè kúrò. So network yẹn ló ń affect bí àwọ̀ ọ̀dẹ̀ ní good phone ẹ. We all have a role to play. Ọ̀tọ̀ ní online, ọ̀tọ̀ ní offline. We must play both. Mo kí mọ̀ sí mi. Bá ṣe máa play online ó yàtọ̀ sí bá ṣe máa play offline. Bẹ́ẹ̀mi náà bá ní internet, kò sí bá ṣe fẹ́ ṣe program. So we lost the signal. Let's hope the signal will come back. Ká máa bá program lọ tí signal máa fi dé. And we cannot give up and we cannot be tired, because n tó fẹ́ nìyẹn. Ah, tó bá ti sún wọn, wàá gbé kalẹ̀, ìrọ̀lẹ́ pa, kò lè sú wa. We will continue the awareness until the dissolution and the deamalgamation of Nigeria. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
So the signal has gone. I will just continue slowly until hopefully the signal comes back. Ẹ jẹ́ kí n share lọ sórí Twitter náà, because ẹ mọ̀ pé network wọn lè máa fluctuate, wọ́n dẹ̀ lè máa ní good phone dáadáa, but what can we do? So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Like I said, the campaign has not ended. Yorùbá Nation La Fẹ́ TV, mo kí yín. Ògúnmọ́lá Abíọ́dún, mo kí ẹ. Mustapha Nurudeen and many of you that are joining and those of you that will join before the end of the program. We're first gonna go into our main topic. Mo ń bọ̀, máa gbé topic yẹn jáde padà. We've lost signal from Agege níbi tí rally kékeré ní ráńpẹ́ tá a lè pè ní àwọn òyìnbá ní door to door, and there is different kind of rallies. Rally aláriwo wà, rally oníránpẹ́, door to door, leaflet. Kí la fẹ́? Yorùbá Nation. Ah, fẹ́ Yorùbá Nation. Kí ló dé? Ẹ ṣàlàyé fún wa. Ah, ṣe máa gba lérú kúrò lọ́wọ́? No, wá ṣàlàyé fún wọn, and that is what is called Yorùbá Nation, 'cause ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn. Àwa náà la dẹ̀ máa ṣàlàyé fáwọn èèyàn wa kó lè bá yé wọn, torí kò ń ṣèbẹ̀rù. Ah, wọ́n máa gbàsọ̀ kúrò lọ́wọ́ wa o. Hey, we will tell them all the reason that it will be possible. Mo kí baálẹ̀, ẹ ṣé gan ni. Mo kí Mr. Adéyẹmí and all our silent listeners. Mo kí àwọn tí Agége tí wọ́n dé pé náà àwọn sì máa jáde, àwọn ò ní jókòó lásán. Kò dìgbà táwọn bá rí Ìgbòho káwọn tó ṣe kí ni, àwọn máa jáde. Bọ́lọ́pàá bá mú wọn ẹ pátápátá wá sun prison lálẹ́ yìí, tó bá máa fi dàárọ̀ ọ̀la, olóyè máa pè pé kí ló ṣẹlẹ̀, bàbá Akíntóyè máa pè, ọba Ògbóní wà nílé, ìyá Jagun wà nílé. Lóòótọ́ ẹ lè rò pé they are not gonna do anything, but àwọn náà mọ̀ pé àdàlúrú àdẹ̀ tí pè fógun, torí pé ogun kọ́ là ń pè fún. So mo kí ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn, Fatai Mọ́tájọ́, mo kí yín sà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Don Kelvin Cookman, thank you so much for joining us. Mo kí gbogbo ọmọ Yorùbá, atọ́bìnrin àtọkùnrin. Ìyá wa Bọ́lá Tító Adérìntó, wọ́n ní our warrior White Lion, thank you for the job you're doing. Mr. Kẹ́hìndé Pópóọlá, mo kàn fẹ́ kí yín briefly, then I'll go straight into the program because I think lo 40 minutes. Mr. Johnson Kẹ́hìndé, mo kí yín. Winners never quit, quitters never win. Odùduwà Nation is the goal. Bàbá wa Sunday Adéagbo ló sọ bẹ́ẹ̀. Àwọn bàbá dáadáa. Ah, mo ń bọ̀, mo ń wo brother mi kan lórí kinní lánàá, signal yẹn ti lọ, so mo ti share. Ọlọ́run bá wà pẹ̀lẹ́ yín, àlùkà. Ọlọ́run fi yín sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní Agége, ní Àlímọ̀ṣọ́ Local Government, gbogbo yín ni mo kí. We have suffered for too long in Nigeria. Ìyá mi Títí Lọlá Ṣọ, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Àkọ́kọ́ lẹ máa darapọ̀ mọ́ wa ní àṣàkọ lórí bíbà. Ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa like, ẹ bá wa share. Mr Taiwo Gbẹ̀ngà, mo kí yín. Mo kí Yẹ̀kínì lẹ́ẹ̀kan sí. Adéwálé Adéyẹmí ní gbogbo Àlímọ̀ṣọ́, ẹ bá mi kí gbogbo àwọn tí wọ́n náà wọ́n ṣe Yorùbá Nation mọ́, wọ́n lọ darapọ̀ mọ́ olóṣèlú. Ebi ní gbogbo àwọn tó bá ń ṣe Yorùbá Nation tẹ́lẹ̀ tó padà lọ ṣe olóṣèlú, àwọn tó ń tán ṣe ni o, ebi ní, ẹ lè blame wọn. People are hungry, ebi ń pa àwọn èèyàn. Mo kí mọ́mì mi Florence Fadípẹ̀, ẹ ṣé gan ni mà. Mo kí gbogbo yín tẹ́ wà ní Kaduna. Àwọn ọmọ Yorùbá ń bẹ káàkiri ní gbogbo all over the world. We will conquer, but we have to fight for it. Kò ń ṣe pé ká gbégbọ́n là ń sọ, but tá a bá bọ́ sórí M1, gbogbo gìtá máa jáde. But for now, ẹ jẹ́ ká educate ara wa. Ẹ Koiki, shut up, come back home. Brother mi kan tẹ́ni Koiki yé máa dá wọn lóhùn náà, ó stupid ni. Ah, kí ló ń dá wọn lóhùn pé come back home? Wọ́n fi wọ́n sílẹ̀. In tó máa jẹ́ kólúkálukú bọ́ sójú títì, ó ń súnmọ́ bọ̀ kẹ̀rẹ̀ kúrú kẹ̀rẹ̀ kúrú kẹ̀rẹ̀. Ẹja tọ̀nà padà àbí ó dà pé ó wà òkè báyìí náà ẹ̀gán dẹ́rù múyàn. Ẹ kúkú rí mi dáadáa àbí? Ìyàwó mi bá dé nísìn, ẹ á béèrè owó náà nísìn, mo gbọ́dọ̀ sọ pé kò sówó náà. Mo kí gbogbo alẹ́ nǹkan sí a ní ṣẹ́ra wa, but a máa gbà sí fúnra wa tá a máa fi délẹ̀ lérí, torí pé àwọn ọmọ Yorùbá kan wà wọ́n ò fẹ́ jẹ́ ká lọ. Àwọn ọmọ Yorùbá kan bẹ tí wọ́n ní pé ah, ká má tí lọ. Èmi kúrò lára àwọn yẹn o. I have said it continuously, we will fight this to the last man standing. Mo rí bàbá mi Olùdarí JP Moore. Wọ́n ti fìyà jẹ wá tó pọ̀ jù, wọ́n ti threaten wa. Àwọn olóṣèlú sọra wọn di mini god mọ́ wa lọ́wọ́. A dẹ̀ sọ pé okay, I mind.
But what we are saying is that ẹ jẹ́ ká jọ kúrò ní Nàìjíríà náà. Ṣèbí àwa la nílẹ̀, àjọ máa manage. Bàbá mi George Akíndélé, màmá ka comment yín, màá dẹ̀ fún yín láyè kẹ́ pè wọlé lórí ti ìrọ̀lẹ́ ìbọn. Ẹ jẹ́ kí n débì kan náà. Wọ́n ní £1 ó ti di ₦2,102 lẹ́ni 28 ọjọ́ kẹjọ nínú oṣù August 2024. Mọ́ nǹkan ó ti di ₦2,102. Mr Fẹ́mi Elias, mo kí Alhaja Elias, mo wá kí gbogbo àwọn ẹgbẹ́ kan tó ń pè ní Ìfẹ́lódùn àti Akíkanjú. Ẹ má yẹ ká bára wa jà, ẹ jẹ́ kó olúkálukú wà ní position ẹ̀, ká máa báṣẹ́ lọ. Mo kí ọ bàbá mi Àwòrò Ṣàṣà, mo kí àwọn Àmọ̀tẹ́kùn, kódà mo kì í kí ba Gani Adam. Bóyá tá a bá kí wọn, bóyá ara fi wọ́n pé ah, Koiki, ah, bóyá wá padà wálé díẹ̀. Bí ẹrù ń ba ibà Gani Adams ni pé tá a bá dálẹ̀ tán, a máa sá lọ. Ah, kábíyèsí Elédùmarè, kò ń ṣe bí tèmi. Àwọn ọmọ Yorùbá ready, ibà Ìgbòho ready. Tẹ́yìn bá ti ṣe tán, ẹ̀yẹn lọ, àwa máa tẹ̀lé yín lẹ́yìn, a máa shield yín. Àwọn wèrè tó ń dẹ́rù bà wá, tó ń dún mọ̀kòkò mọ̀kòkò, wọ́n tó ń pera wọn bí Ìgbòho, wọ́n tó ń pera wọn. Àwa kan ò ní lè jí gìtá bọ́ ẹ máa tẹ̀lé yín lẹ́yìn, màá kọ́ máa hide sẹ́gbẹ̀ẹ́ balẹ̀gbẹ́ ni, sódà tí kìnìún ẹ̀ bá ẹ̀ pé bá ní gbogbo àjẹsára lára sì máa dúró sẹ́yìn wọn. Àwọn èèyàn ti bínú, wọn fẹ́ pè wọlé, wọn ní kó pẹ́pẹ́pẹ́ àwọn alálẹ̀ tó jáde yẹn ń pè wọlé, yẹn ń gbọ́, yẹn ń gbẹ́nu sí mic bí àṣà bàbá mi Oríyọmí Hamzat. Grandma, tẹ fẹ́ dá sórí ètò ni mà? Hello grandma, ẹ ti mute o, àgbọ̀yàn yín lẹ tún mute ara yín, ẹ lẹ́pẹ́ tún mute. Àwọn màmá wọn máa ń get fún ẹ ti mute. Ah, ó mà ṣe o, ẹ mute ara yín, àgbọ̀yìn. Ó dà, ẹ jẹ́ yọ kúrò speaker, ẹ lè má gbọ́ mi rárá. Ẹ ti mute ara yín, àgbọ̀yìn rárá. Ẹ ti mute, ẹ ti mute. Oh my Lord. Ó dà, let's disconnect. Ẹ Dizzy máa sọ pé Kóìkì bí ọgbàgbé ni o mọ̀ pé wọ́n ṣẹ̀ wọ secondary school, ọmọ kékeré nìyẹn, àgbàlagbà lèmi. Ní 1990, £1 was ₦14. Ẹ wáyé, ẹ ti mute lẹ́ẹ̀kan mọ́ mi, ẹ gbọ́, ṣé ń gbọ́ mi nísìn?
Hello.
Ṣe fẹ́ dá sórí ètò ni mà?
Ẹ́.
Ṣe fẹ́ dá sórí ètò ní grandma? Mo wà lórí live program, ṣe fẹ́ dá sórí ẹ̀ ni?
Ẹ ó ní ọ̀rọ̀ aṣọ kan kìnnì kan lórúkọ tó kò fi ń sọ̀rọ̀ lánàá bí ìjẹta ni wàá ní kí wọ́n.
Aṣọ fún rally, £25 fún fleece, different sizes ló wà. So tẹ bá fẹ́, màá send account tí wọ́n ń sanwó yẹn sí, £25. Tẹ bá dẹ̀ tú ní díẹ̀ tẹ́ lè fi ràn wá lọ́wọ́, ẹ fi sí. Màá wá fún yín nọ́mbà Alájà Queen Ara so that láti lè mọ bẹ́ ṣe máa gba aṣọ yẹn lọ́wọ́ wọn kó tó di October lágbára Ọlọ́run.
Ok, send what you call amount and
At account ẹ ti bá ṣe tán lórí program, màá send ẹ̀ sí mummy. Ẹ ṣé gan, I will do so. Ẹ jẹ́ yọ kúrò lórí speaker bí kọ́ mo wà lórí live, mo ń gbọ́ yín. Kí lẹ sọ?
Tinubu ti tà wá o.
A máa yọra kúrò lọ́wọ́ Tinubu. Jagaban ni ó tara ẹ̀ ní.
Ọlọ́mọdé ìṣàlẹ̀ wa náà wà.
Kò ní gbà, kò ní gbà, kò ní gbà, wọ́n ò ní gbà. Ẹ má ẹ̀ka ṣàdúrà bẹ́ẹ̀ pọ́ máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́.
Bàbá wa Sunday Igboho tó ń jà fún jọ́ náà rèé. Tinubu ti tà wá o.
Ọlọ́run á yọ wá kúrò nù ẹ̀.
Tinubu ti tà wá o.
Àná Ọlọ́run á yọ wá kúrò màmá.
Ẹ dìde o.
Jaga bandit ni ẹ àti ń dìde, òun náà la ṣe ń pariwo lójoojúmọ́. Ó dáa, ẹ ṣé gan ni grandma, màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ ṣé gan ni àwọn ìyá dáadáa. Ẹ àwọn tó ń ta wọn lára náà nìyẹn pé àwọn ó jẹ́ àwọn ìyá yìí ló máa ń pe Koiki Media. Ìyàwó mi á ní àwọn ìyá Òdùà, tí ìyàwó mi bá ti ń sọ bí ó ti ń jealous, á ní àwọn ìyá Òdùà ti ń pè ẹ́. Ìyàwó mi á ní àwọn ìyá Òdùà. Wọ́n ní ní 1990, kí lẹ sọ mọ́mì mi Ọlájíre Kókà? Wọ́n ní wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ pè wọlé. Koiki bí ṣé kí n ṣí phone line, ká bẹ̀rẹ̀ pẹ̀lú phone line, ẹ lè pè wọlé torí wọ́n ní Koiki má lọ pé Koiki nísìnyí ojú ara máa ń kán bá lọ pé Mr Jaiye TV. Mo kí ẹ bá mi support Mr Jaiye TV, mo kí ẹ Masbi, mo kí wa media wa látòrí olórí wa, ìyá wa Dr. Zabi, ìyá dáadáa. Ẹ̀yin ò rí pé gbà tí ìyá dáadáa ti dé, gbogbo nǹkan lọ létòlétò, ó ń lọ létòlétò. Can the rally please be posted for how much? Ah, Alájà Queen Ara ló máa lè dáhùn ìbéèrè yẹn. Ṣé inú London kan lẹ wà ní mummy Mr Taiwo?
Ẹni tó bá wà ní London, ẹ wá collect ẹ ní East Street. Kò sẹ́ni tó mọ East Street Market. Ẹ alásàlátù kan tá a máa ti ń ṣe wúrùdì. Ta ló mọ wúrìdì? Má lọ fojú di mí ọmọ sábà ẹgbẹ́ mi gan dúró dáadáa, mo di ṣòkòtò, èmi náà máa ń ṣe wúrìdì. Ẹ ó ti tójọ́ 3 tá ti lọ ni. Astagfirullah, astagfirullah, wọ́n wá dẹ̀ títí Jésù. Ẹ ó dẹ̀ ti pẹ́ tí mo ti lọ sí church ìyá àdúrà. Mo pé gbẹ̀dú, mo ní kó jẹ́ ká lọ sí church ìyá àdúrà, kò dá mi lóhùn. Mo bẹ́ heritage sọ̀rọ̀ níjọ́ òní. Ẹ yẹ ká fọkàn balẹ̀. Ẹ àwa la ní sí àgbẹ̀yìn. Kí ni mo sọ? Àwa la ní sí àgbẹ̀yìn. Sọ ẹ tó bá fẹ́ mọ ibi tẹ́ ti máa collect flix yẹn, wọ́n ní ní East Street Market. Kò sẹ́ni tó mọ East Street. Ẹni tó wà outside London gan kó tó kó lọ outside London, ìbínú London lẹ́ ń gbé. Nígbà tí nǹkan tight, nígbà tí nǹkan tight tó di pé council lé everybody, àwọn kan ya lọ sí Manchester, wọ́n lọ settle down síbi àdúpẹ́. Àwọn kan lọ Liverpool, àwọn kan lọ sí Coventry. London wọ́n wàlátà pè mí lọ́sàn-án yìí, ó ní àwọn wá ilé three bedroom lọ need. Ah, London ti wọ́n jù. Ẹ má ká divert. Mo kí ẹ lórí ẹbí wa. Now, many people are concerned and worried about Yoruba nation. But is it ever going to happen? Koiki, stop deceiving people. Baba Akintoye and Sunday Igboho don't have anything to ilé ń ta lára. Ṣe ni pé kò gbórúkọ jáde nísìn? Kò gbé picture jáde, kò gbórúkọ jáde, ó ní òun ṣòlí fan. Dúpẹ́ Onítìrí is good, God send. Ó ti declare Yorùbá nation. Ẹ wo mugọ̀. Ṣe ló mugọ̀? Ẹni tó declare nation fún kò lè gbórúkọ ẹ̀ jáde àti picture. Ó wà lórí comment báyìí nísìnyí. Ó ní, "Koiki, stop deceiving people. Dúpẹ́ Onítìrí ti gba country fún mi." Kò dẹ̀ lè gbójú ẹ̀ jáde, kò lè gbójú ẹ̀, ojú ò sí nínú picture nísìnyí. Ojú mo ò rójú ẹ̀ náà. Ibo lójú ẹ̀ wà? Bomb bastard, òmùgọ̀. Àwọn ará ń ta wọn, àwọn gọ̀ǹgọ̀ṣù òdìdà rẹ̀. So ẹgbà country, àyẹ́ tún ń já láti gbé orúkọ ẹ síta. Kí ló ń bẹ̀? Ṣèbí Dúpẹ́ káàkiri sọ pé àmọ́ bíi tí Dúpẹ́ wà. Ìwọ tó jẹ́ ọmọ ìlú yẹn, kí ló dé táyẹ̀ tún ń já? Èmi ò tí gba country nísìn, àyà mi ò já. Ojoojúmọ́ ni mò ń gbójú síta. Koiki, please, let's create awareness to those in the village. À ń gbìyànjú. Ẹ jẹ́ lọ sórí page ẹ̀rìn iléeṣẹ́ máa create ẹ̀ ní o. Kò sí post kankan nínú ẹ̀, kò sí ẹyẹ, kò sí kankan. Kódà Yorùbá nation country tó gbà gan, kò post ẹ̀. Ìyẹn tó ń kọ́ Yorùbá nation country tó gbà, kò post ẹ̀. Ẹ lọ síbẹ̀, ó náà ṣòlì Shollyfen. Mo ti lọ sórí orí timeline ẹ̀, mo wà báyìí nísìn, kò post kankan síbẹ̀. Ó lè jẹ́ ẹ má kẹ́ torí mo fẹ́ kọ́ divert program yìí. Ẹ jẹ́ ìrora filẹ̀ bẹ́ẹ̀ torí easy sọ fún mi pé wèrè ni wọ́n, wèrè wèrè gọ̀ǹgọ̀ṣù òdìdà rẹ̀. Mọ̀ sí mi ní 1981, àwọn iṣẹ́ náírà, ₦1 ní 81, 61, 61 cent la máa pè lè torí kò pé $1. Mr John ní madman, má dá yẹn lóhùn. Koiki, má jẹ́ kí wèrè kan wá tí wá divert attention ẹ̀ now. Eh, mad people all over the place, àwọn wèrè. Now, kí ló ń pè ní country? Kò sẹ́ni tó máa náà wọ̀n mọ̀ yẹn nísìn, but in táwọn èèyàn ń béèrè ni pé ọ̀nà wo ló fẹ́ gbà jáde? Àmọ́ kọ́kọ́ push awareness. 1990, 1988, Peter George ní my monthly salary was ₦89.50 ní 1988. How many years ago? So what changed? What happened? Saheed ẹni afẹ́ ní ask him what is the situation of the country now. Bàbá yóò da ìyàn tó da níyìn. Ah ah, kí n béèrè lọ́wọ́ ẹni tí kò post nǹkan tó ń jẹ́ country wọn sórí timeline ẹ̀ pé kí ni òun kò tí mọ situation rẹ̀, kò mọ situation rẹ̀ náà. Mr Adedeji Mutiu, mo kí yín. Èèyàn ń béèrè pé níbo la dé nínú Yorùbá nation. Mo ní àìtí débi kankan, à ń tẹ̀síwájú. Ó ní mò ń deceive àwọn èèyàn. Mo ní at least àwọn tá à ń deceive wọn pa àti ìgbà country. Mr Saheed wa ní Koiki bá mi béèrè pé níbo ni situation country tí wọ́n wà. Biafra gan tó lé pọ̀n tó lé kanná gan, wọ́n ti declare country. Wọ́n sun dé títí di pé ó sì di December. Mad people all over the place. Mo pity ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn, mo pity ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wọn. Kí lẹ sọ? Ẹni kì í fi sílẹ̀. Ẹ mo ti fi sílẹ̀, mo tẹ̀ falẹ́pọ̀n tẹ́lẹ̀ náà, mo ti fi sílẹ̀. Bomb bastard all over the place. Kọ́lọ̀ má jẹ́ ká dàgbà ká danú òun lọ̀rọ̀ wọn, torí wọ́n ti dàgbà, wọ́n ti danú. Bàbá mi Jimmy kọ́ ìyàwó kí wọ́n ti ní dementia. Now let's come back.
To the reality. Mo fẹ́ kọ́kọ́ mú ọ̀rọ̀ padà síbi tí bàbá Akíntóyè ti sọ fún wa pé ewu ń bẹ tí a bá ní border tí kò wà controlled. Màá wá mú lọ sí àwọn ọmọ Nàìjíríà mẹ́rin, Yorùbá ni wọ́n. Kò wù mí kí n jọ pé ah, àwọn ọmọ Yorùbá lọ́tún wá mú báyìí, but kò sí nǹkan tí mo lè ṣe sí and I have to talk about it. Èmi kàn fẹ́ link ẹ̀ mọ́ ọ̀rọ̀ Yorùbá nation tá à ń ṣe. Kò wá sí ignorance to àwọn òyìnbó yẹn. Ṣẹ́gun ọ̀nà ṣẹ́wàá ń bí kí la máa pè bẹ́ẹ̀ yẹn. Kò sí pé ah, ignorant ni mí. Ohun èmi náà kọ́ ẹ kí n ti gbàwé mi ti pẹ́. Mo lọ through normal route, màá sọ̀rọ̀ débẹ̀. So ẹ̀yin tí mo dẹ̀ fẹ́ wà very careful lórí case yẹn, but case tó ti dájú ẹ̀ ni. I am not here to defend them. I am here to link it pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation, because bóyá tí Nàìjíríà bá da, probability wà pé a lè má bára wa nínú situation yẹn. Ìyẹn náà tún wà, but UK ò fẹ́ mọ̀ bóyá Nàìjíríà da kò da. N tí UK sọ ni pé má lọ ṣe báyìí, tó bá ṣe báyìí, ike kéré máa. Ṣe mọ̀ pé kékeré máa wọ́n ti ń fa lọ́yàn báyìí nísìn, case mi tuntun wà fún. Mo ní probability wà pé by the time tí kékeré máa fi jáde, Biafra country ló máa lọ, torí kò ní lè dé sí Nàìjíríà mọ́. Ẹ ṣe gan ni. Wọ́n ní 1988 tí wákàtí àwọn tó mọ maths, tó ṣe further maths, ní pé 36 years. So kí ló wá ṣẹlẹ̀ within 36 years? Kí ló fail? Kí ni structure tí kò lọ ní Nàìjíríà tá fi wà níbi tá ní? Mo bi ra lánàá pé ta la ṣẹ̀ ká lọ dọ̀bálẹ̀ fún wọn. Àṣẹ wọn, àwọn tí òyìnbó lẹ́rú tí wọ́n fẹ́ lọ, tó ń dọ sí point of no return tí iSyn TV fi débẹ̀, á ti ṣẹ̀wọ̀n náà, because most of them wọ́n lọ pẹ̀lú spirit wọn pé ó wù wọ́n lọ́kàn, ó wù ẹ̀mí lèmi wá sí UK. Kò wù àwọn ará bíyẹn níjọ́ náà lọ́hùn nígbà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ òwò ẹrú. So a ti ṣẹlẹ́dàá wọn, but we can get forgiveness from them, and àwọn kan dẹ̀ ti ṣe bọ̀wọ̀ ní kí n sọ̀rọ̀ débẹ̀ lọ́jọ́ iwájú. Mo ní ẹ gbọ́dọ̀ kàwé Koiki Media. Àwọn èèyàn ti náwó tẹ́yìn ò mọ̀ lórí ìrìn àjò yìí tó ń ṣe sọ́dọ̀ wa lórí pé láti fi plead pẹ̀lú àwọn tí wọ́n kó lẹ́rú. Wọ́n bẹ̀mí pé kí n sọ jù bẹ́ẹ̀ lọ with evidence tó ń ṣòwò kékeré, torí pé àwọn ìran kan ló wà involved nínú ọ̀rọ̀ òwò ẹrú nílẹ̀ Yorùbá tọkọ náà pẹ̀lú àwọn òyìnbó, tó fi di pé tó bá ti gbé ẹ dé point of no return, wọ́n bíbà bẹ́ẹ̀ dá kó sọ pé ó tún padà sílé mọ́, ó di slave nìyẹn. Bọ̀ ní 1998, èmi ni mo ní mo fẹ́ lọ ṣe ẹrú ní London. Ó wù mí nítorí pé Nàìjíríà work. Màmá mi ti ń dẹni tó ń ra dọ́là ní ó ti ń lọ sí eye kan. Ó wá ní kíní yóò ní da, jẹ́ kí èmi kọ́kọ́ sá lọ ná, kí n lọ hustle bí wọ́n náà ṣe ń hustle. But ẹ wà careful, nítorí pé níbi hustle yẹn, immigration máa wà involved. Ẹ gbọ́ mi dáadáa, immigration máa come in place. Ìdí táwa kan ṣe pẹ́ gbàwé ni pé a lọ through proper channel. Ó dùn wá pé káwa náà ti gbàwé, ká ti gba British passport, ká ti gba indefinite stay, ká máa lọ káàkiri, ká máa fò, ká máa lọ Nàìjíríà, ká máa ṣẹlẹ̀kẹ̀dí. Ẹ̀yin dédé lánàá, ẹ fẹ́ gbàwé lẹ́nìí, ha wò wàá wọ wàhálà. Ọlọ́run má jọ ṣẹ̀wọ̀n. Ẹ gbọ́n mi dáadáa, ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé lẹ́nìí, ẹ lẹ́nìí o fẹ́ gbàwé níjọ́ tó dé yẹn náà, o fẹ́ ṣe bí Koiki Media. Koiki, àwa Gen Z a gbọ́dọ̀ gbàwé nísìnyí. Ọmọ ẹ̀wọ̀n ló fi ń ṣeré. Èmi mo sọ bẹ́ẹ̀. Immigration, bí Dr. Kemi Olúnlọ́yọ̀ ṣe máa sọ, is one of the fraudulent things in the world, but UK is only trying to protect their interests regardless of who you are, regardless of your country. They don't care because wọ́n gbọ́dọ̀ protect the border wọn. Intermark yẹn ọ̀pọ̀. Ẹ rántí péjì kan ni màá tuntun kà fún yín. Àwa lọ béèrè pé ṣé àwọn ọmọ Yorùbá mẹ́rin tí wọ́n sentence ní Woolwich Crown Court, ṣé wọ́n jẹ̀bi àbí wọ́n jẹ̀bi lábẹ́ òfin ìlú yìí? Bọ́jẹ́ kọ́kọ́ ka ibi tá a bá ṣẹ́ dé ní week 15 lórí ọ̀rọ̀. Ẹ rántí Eléyìí ń ṣe ti Dúpọ̀ Onítìrí tó ń sọ̀rọ̀ tí kò fún wa ní pépà o. Àti ní document, kò mú document jáde. Document dàká máa review ẹ̀, kò mú jáde. Bàbá Akíntóyè máa fún wa ní 95 page tó ní kí gbogbo media máa lọ sọ̀rọ̀ lórí. A ti wà ní week 15. Week 15 topic ni mò ń treat lọ́wọ́lọ́wọ́. Mo Ọlọ́run wa ní àwọn èmi ò tẹ̀ mọ̀ kó ń ṣe case àwọn kan. Àárọ̀ yìí ni mo ṣẹ̀ gbọ́ pé wọ́n sentence àwọn ọmọ Nigerians tó jọmọ Yorùbá sí ẹ̀wọ̀n nílùú yìí látara fraud tó ṣe ní ọ̀rọ̀ immigration. Ẹ rò pé àwa ta pẹ́ tá a fi wálé tá di bàbá London ẹ̀, torí pé a lọ through the proper process. Ó máa ń pẹ́ lọ́jọ́ iwájú. Ẹ gọ́ọ̀mẹ̀ntì wa gbọ́dọ̀ tighten immigration wa, torí ìlú tó máa dá ní ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ fi ṣe ẹlẹ́yàmẹ̀yà. Yorùbá mi máa dá nírọ̀lẹ́ yìí. A gbọ́dọ̀ fi country wa ṣe ẹlẹ́yàmẹ̀yà lọ́jọ́ iwájú, nítorí pé o lè gba Japan passport anyhow. Wọ́n bíbà bẹ́ẹ̀ dá mo sọ, àwọn tó ń gbé bẹ́ẹ̀ ló sọ fún mi. Kọ́ lọ́ máa ń kẹ́ brother wa tó ń bẹ níbẹ̀ àti wo ẹ̀yin tẹ́ ń bẹ ní Japan. O kò lè pa gìrì kó gba Japan àbí Hong Kong àbí South Korea passport. Kódà tá Amẹ́ríkà gan ò lè rí gbà. Tó bá máa gba ti British, wàá lọ swear allegiance fún king. Wọ́n bí daddy ẹ̀dá kó sọ pé o fẹ́ gba British passport, o ní swear allegiance, o ò tí fẹ́ gba British passport nìyẹn. O sì ń ṣeré ọpá. Wàá ní indefinite stay, but o ní ní British passport. Tó bá dẹ̀ máa lọ America, o máa apply fún visa ni. Wọ́n dẹ̀ lè deny yẹn torí o gbé Nigerian passport dání. Reason táwọn èèyàn ṣe ń náwó fún immigration nìyẹn. Ẹlòmíì ti ná over £40,000 pé a fẹ́ gbàwé nílùú yìí. Now, ẹ jẹ́ n sáré ka ilé, màá wá lọ ka in tó yọ jáde tí ó ti wà ní gbogbo pépà lù yìí. Kò tí ì sí nínú Metro tọ́lá, mo mọ̀ pé wọ́n máa gbé síbẹ̀. Metro tèrí lélẹ́yìí. Àwọn group kan bíi tàwọn ti P Square, wọn náà, àwọn eléyìí náà ti bára wọn jà. Àwọn òyìnbó ni, but wọ́n ti come together, wọ́n máa pawó. Ẹ rántí pé P Square náà bá ṣe ń jà bí lẹ̀kẹ̀dí, wọ́n padà wọ́n ń jà, wọ́n ń jà. But lọ́la, I'm sure pé Metro newspaper máa la ojú àwọn Yorùbá yẹn sí orí orí. Eléyìí ò ń sọ̀rọ̀ ẹ mo mẹni náà rí, èmi ò mọ̀ wọ́n rí. I am not here for them. Ẹ gbọ́ mi dáadáa, torí mo mọ̀ pé gbàlẹ́ máa ní à Kóìkì ti lọ sọ̀rọ̀ wọn. Journalist lèmi, èmi ò kíá o. Mo fi ń ṣe program ni o. Mo fi ń prepare àwọn ọmọ Yorùbá fọ́jọ́ ọ̀la pé kọ́lọ́n kó jọ ẹ. Instagram, bí a ti rí program ta play lánàá, wọ́n ti reduce mi sí one hour again. Ọ̀ má ṣe o, 4 hours ẹ̀ lọ́ máa ń fún mi. Wọ́n strike mi díẹ̀ lánàá. Ẹran tí mo ní máa lo fídíò bèbí yẹn, ọ̀rọ̀ tó ń sọ ti pọ̀ jù lóòótọ́. Ẹran ti gé dúdú yẹn bíi f word yẹn ti pọ̀ jù, à nílò mọ́. Ohun tí mo lò lánàá ni wọ́n ti reduce Instagram wa, tó yẹ pé normally 4 hours ló ń fún wa, ó ti ṣe one hour ní sọ ti dákẹ́. Kọ́lọ́ ń jẹ́ ká tún rí 4 hours padà, but for now, a ti go live again. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi o. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n rí, èmi ò mọ̀ wọ́n rí o. I am not coming for them. Èmi ń ṣe analysis nípa reason tí British ṣe jail wọn, as why tí immigration policy ló jail wọn, because tó bá ṣe the right thing, ẹ wọ́n ní jail wọn náà. Àwọn èèyàn ti gbàwé nílùú ìtọ́ ń gbádùn ẹ̀, but látara pé adẹ̀tún mama oyè yín, ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀, torí gbogbo wa la ní làákàyè. Ó fẹ́ kí n là mọ́lẹ̀ no wá, ẹ wá sínú orí mi gbà yẹn, because nǹkan kan ló ń lé wa ní lọ́dọ̀ tiwa. Sùúrùtù ń lé gbogbo wa, kò lé ẹ, ó ti lé mi. Jẹ́ kí èèyàn kan parọ́ fún ẹ pé sùúrùtù ò léwu ní Nàìjíríà. Jẹ́ kí èèyàn kan parọ́ fún ẹ pé ó ti ní British passport, pé sùúrùtù ò léwu lòun fi wọ London. Mẹ́wàá ni sùúrùtù ń lé ẹlòmíì. Ẹ elephant gan ló lé tó fi dé London, torí lójú oorun ó máa rí elephant. Elephant rèé o, yéé, kí ló ṣẹlẹ̀ o? Àní Nàìjíríà ń ṣe country is a country that have taken us backwards as Yoruba people. Àwa ìran ọmọ aládé, àwa tó yẹ ká máa control Britain, àwa wà behind, and some of you want me to still believe in that nonsense country. Kò rí bẹ́ẹ̀. We must pull out with everything that we have, and the first thing is to create awareness and prepare the minds of millions of people. Wọ́n ẹ̀ ní gbọ́ àwa mọ̀ yẹn, but in tó máa jẹ́ kẹ́ gbọ́n, ó ń súnmọ́ bọ̀ ni ebi wà lára ẹ̀. The future is bright, but no longer in Nigeria for us. Let's get the hell out of Nigeria so that we can do better. So that we can do better in the orílẹ̀-èdè Yorùbá, which will transform the world in the area of financial technology innovation.
To be used to rebuild one of the best evolving economy to emerge in the modern times. Ní tìgbàlódé, kò ń ṣe politics làwọn èèyàn tí ń rówó l'abroad. Káà kí wọ́n mo ṣe lè ṣe orí àwọn èèyàn, kí n kàn gbé díẹ̀ picture díẹ̀ fún yín, kẹ wá lọ wo àwọn young boys tó ń pawó gidi, tó ń ṣe fraud, tí wọ́n ní láti gé orí èèyàn. But you cannot operate in a country that has taken us for too long backwards. You cannot. So when we are going to talk about this tonight, we are not here to castigate a family. To the family àwọn kan ni. But there's nothing we can do about it. We got to talk about it. Torí ó relate mọ́ nǹkan táwọn sọ lọ́wọ́lọ́wọ́. And the news is already in the public domain. And I'm going to put their picture out for us to see. There's nothing you can do to that. It is already in the public domain. Lẹ́ẹ̀kan sí, four members of a gang that sold over 2,000 fake marriage certificates to support fraudulent immigration claims have now been jailed for a total of 13 years. That is what they call immigration rules. Mo kí Mr. Tunde Akim. So èyí tẹ́ bá mọ̀ wọ́n, do not come for me. I am here presenting to show that the Yoruba will also have the best immigration policy to stop anybody from attacking and killing any one of us in the near future. Because Tinubu will protect us as we speak right now. And we can no longer live in denial. So some of you will start seeing the images of these people behind my camera. Ẹ̀yin tẹ́ wà níbà ẹ̀ ní rí wọn. I wish I can print out, but I'll see. But àwọn tó wò mí lórí Facebook, within the next few minutes, ojú àwọn tí wọ́n mú tí wọ́n ti sentence 13 years would appear on the back of my banner. These four, as far as the UK government says, they are all criminals. And that is the way it is. Ẹlẹ́wọ̀n ni wọ́n. Wọ́n lè reform tó bá dé ní prison. The UK prison is there for that purpose. They will probably maybe have to deport some of them. I don't know. But UK ní wọ́n ti jà wọ́n lólè through immigration, which is something that I have talked about on this platform continuously about my own experience. Because it's a very, very important thing that most of you that ṣe ń délé ní kẹ́ wà very careful. I know you want to settle down quickly, but kò ń ṣe níjọ́ kan lè máa settle down. It will take process and process and process. But if you can endure, endurance yẹn là ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ jẹ́ ká endure pain tó kù ká fi get the hell out of Nigeria. But ẹ fẹ́ endure pain, bẹ́ẹ̀ fẹ́ kọ̀ jẹ́ ká dé Yorùbá nation, kò ní possible. Irọ́ là ń pa fúnra wa. Yorùbá nation tá a bá máa gbà, tá a bá sọ pé kò ní wà painful, ó better ká kúkú sọ pé a ṣe Yorùbá nation mọ́. But Ọlọ́run ní fìyẹn sí wa lọ́kàn. Yorùbá nation tá a fẹ́ gbà tí a fẹ́ ní pain, tó máa sọ pé ee ee eléyìí ti pọ̀ jù, àìtí fẹ́ gba Yorùbá country nìyẹn. Gbogbo ẹnu mo fi sọ ní bíbá àti sọ di ẹlẹ́yàmẹ̀yà. There will be pain in getting this country, whether it is me, whether it is you, whether it is your family, whether it's a group, whether it's an organization. We must endure the pain. Without the pain, we are not going to get Yoruba nation. Because pain ló máa bí ìdùnnú tá à ń fẹ́ yẹn. Ẹ fẹ́ gba ìdùnnú, ẹ fẹ́ go through pain. Irọ́ lẹ̀ ń pa, àgbà Yorùbá nation. I have said this continuously to our leaders when I went home in 2021. Ó wà lára ọ̀rọ̀ tí mo lọ bá wọn sọ pé ṣàṣì ọ̀ká fẹ́ endure pain yìí, wọ́n náà fẹ́ endure, wọn ní tuntun ní tí mo fẹ́ gbọ́ nìyẹn. Èyí tí Aláàfin sọ, ìyẹn ò ṣe fún public consumption. A gbọ́dọ̀ ready fún pain yẹn. Pain yẹn wà lára ta ti ń go through. Wọ́n gé orí èèyàn, àrọ́jà, economy, insecurity. It is part of the pain that we are going through right now. Food inflation in Nigeria today is 200%. Mo fẹ́ deviate kúrò látara eléyìí tí mo fẹ́ sọ yìí. Mo ń prep background image yẹn ni fáǹfààní àwọn tí wọ́n wò mí lórí social media, tí ó wà lórí Facebook lọ́wọ́lọ́wọ́. Let me say this again clearly. Do I pity them? No. And I'm being honest. Wọ́n mọ̀ táwọn ṣe.
Ìtẹ́mi ṣe nísìn, mo mọ tí mò ń ṣe, mo mọ consequence tí mò ń ṣe, mo dẹ̀ mọ ibi tí mo fẹ́ jẹ́ kí result ẹ̀ jáde sí. Ayọ̀ dẹ̀ ló máa bọ́ sí láṣẹ̀dùmarè ní gbogbo ilẹ̀ Yorùbá pátá. Ayọ̀ ló máa bọ́ sí, àwa la máa borí wọn. So ntolúkálukú ń ṣe, ó mọ̀. Ntolúkálukú ń ṣe, ó mọ̀ látara pé o fẹ́ jẹ́ kó dé ni, o fẹ́ jẹ́ kó dé ni, o fẹ́ jalè ni, o jalè ni, whatever you want to do, everybody knows. In tó bá ti mú tìsàlẹ̀ tó ti ń le láti ìgbà tó wà ní ọmọ 6 years old, tó lè mọ̀ pé kíní ya, nígbà tí mo sùn ó rọ, nígbà tí mo jí ó le, kó tó lọ tọ̀, ó ti dọkùnrin nìyẹn. In tó bá ti mọ̀ pé yes, ìsàlẹ̀ yẹn á ó dìde, ó ti ń di ọkùnrin nìyẹn. Kò dìgbà tó bá pé 16 years old kó tó máa fi sísàlẹ̀. So why are we telling lies to ourselves? We have lived in a country that hate us so much that we have been backward for too long. Àwọn sọ pé ká dìde, ká rise. Kò ń ṣe arise o compatriot. Tinubu tẹ̀ ti dá yẹn padà sẹ́yìn. The British knows who we are. Ǹjẹ́ àwa ọmọ ẹni táwa gan jẹ́ fúnra wa? Ǹjẹ́ ready fún pain yẹn ká lè fi exit together? Oh, Ìgbòho ni kó máa lead, ká máa tẹ̀lé lẹ́yìn. No, we are all going to be ready for it. Gbogbo wa ni. Oh, bàbá Akíntóyè máa lọ síwájú, a máa tẹ̀lé yín lẹ́yìn. No, every single one of us must be prepared for whatever the consequence will be. Oh, ẹ fẹ́ gbé consequence lórí Ìgbòho nìkan àti bàbá Akíntóyè, so ẹ̀yin á lè fi sẹ́yìn. Ṣèbí tí Gani Adams sá fún nìyẹn, even though he has his own fault, torí pé ó sọ pé ìjà ọmọ Yorùbá ò ṣe é jà. Àwa dẹ̀ sọ pé irọ́ ni. Lórí eléyìí táwa gbé dání, kò sẹ́ni tó máa kú lórí ẹ̀. Àwọn tó jẹ́ ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá pátá ní àwọn onílẹ̀ máa fi ẹ̀jẹ̀ yín wẹ̀. Ó wà ní Bible, ó wà ní Quran. Enough is enough. In tó ń léyàn káàkiri, òun náà ló gbé wa dá abroad. Tolúkálukú ntẹ́lómi ò fẹ́ ṣe, tẹ́lómi dá lúpọ̀ wà ń bíbà. Ẹ mọ èèyàn mélòó tó fẹ́ gba ìwé ìlú yìí ni? Kò wá ń ṣàwa nìkan náà là ń ṣe. Wọ́n ní òun jalè. Ẹni tílẹ̀ bá mọ́ ni bàráwò ni. Ẹni tílẹ̀ bá mọ́ bá òun ló ń pè ní bàráwò. Nǹkan tó lé gbogbo wa ta fi dé UK, ta fi dé America, ta fẹ́ fi wá settle down, anybody will do anything. Not that I'm defending them, mo kàn ń prepare mind yín ni, especially ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé, torí yín ò fi pé o fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni tó ti wà nílùú yìí for 10 years. Ìwọ tó dé lánàá as a student, o fẹ́ convert ẹ̀ sí ìyàwó. Ọlọ́run má jẹ́ o ṣẹ̀wọ̀n. Be careful. Kò sí ọ̀rọ̀ bàbá ẹbẹ. 13 years lọ kó fún gbogbo wọn. Ẹni tó máa deport inú wọn nísìn àìtí mọ̀, ó dìgbà tó bá ṣẹ̀wọ̀n wọn tán. But ẹ̀wọ̀n nílùú yìí is to reform as well. A máa pàdúrà pọ̀ lọ́ọ́ má jà ṣẹ̀wọ̀n. Yes, kò sẹ́ni tó fẹ́ ṣẹ̀wọ̀n, but sometimes we got to be able to understand that in tí bàbá Akíntóyè ń sọ, mò ń prep lọ́wọ́ ni o, torí tí bá ti bẹ̀rẹ̀ sí ń kà, mo fẹ́ gbé gbogbo prep yẹn síta tán délẹ̀.